Bó bá ṣe jẹ́.
Ó ṣẹlẹ̀, wọ́n fojú ìyá àtọmọ balẹ̀-ẹjọ́, pọ̀nmọ́ ni wọ́n jí gbé lọ́jà Láfẹnwá. Iwájú onídàájọ́ O.O. Òdùmọ̀ṣù tilé-ẹjọ́ májísíréètì kan tó wà lágbègbè Ìṣàbọ̀ nílùú Àbẹ́òkúta nípìnlẹ̀ Ogun ni wọ́n fojú abilékọ Fàlílátù Hamidu pẹ̀lú ọmọ rẹ̀ omidan Ayisat Hamidu tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti jí ẹran pọ̀nmọ́ lọ́wọ́ oníṣòwò kan, abilékọ Kafayat Alao, lọ́jà Láfẹnwá nílùú Àbẹ́òkúta nípìnlẹ̀ Ogun bá. Aláròye gbọ́ pé inú oṣù kẹjọ ọdún 2024 tó kọjá yìí làwọn afurasí ọ̀daràn náà tí wọ́n ń gbé lójúlé 21 òpópónà Àgọ́-Òkò làbẹ́òkúta nípìnlẹ̀ Ogun hùwà ọ̀daràn náà. Ẹran pọ̀nmọ́ àti ẹja panla tíye rẹ̀ jẹ́ mílíọ̀nù 1 náírà ni àwọn méjèèjì jí kó ní ṣọ́ọ̀bù oníṣòwò ọ̀hún. Agbèfọ́ba Ìǹṣìpẹ̀kìtọ́ Kẹ́hìndé Fáwùnmí tó fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ sọ fàdájọ́ pé olúwa mi, lóṣù kẹjọ ọdún 2024 tó kọjá yìí ni àwọn olùjẹ́jọ́ tí wọ́n jẹ́ ọmọ àti ìyá lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ara wọn tí wọ́n jí ẹran pọ̀nmọ́ àti ẹja panla tíye rẹ̀ jẹ́ mílíọ̀nù 1 náírà lọ́wọ́ oníṣòwò kan lọ́jà Láfẹnwá nílùú Àbẹ́òkúta. Òṣìṣẹ́ oníṣòwò ọ̀hún ní abilékọ Falilat jẹ́. Ọ̀gá rẹ̀ tí í ṣe Kafayat ló rán an pé kó lọ́ọ́ gbé pọ̀nmọ́ àti ẹja panla yìí wá fóun ní ṣọ́ọ̀bù rẹ̀ kan tó wà ní Láfẹnwá. Lẹ́yìn nǹkan bíi wákàtí kan tàbí jù bẹ́ẹ̀ lọ tí ọ̀gá rẹ̀ ti ń retí rẹ̀ ló lọ́ọ́ wò ó ní ṣọ́ọ̀bù náà, ṣùgbọ́n kò bá Falilat Hamidu ní ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ni pọ̀nmọ́ àtẹja tó ní kó bá òun gbé ní ṣọ́ọ̀bù náà kò sí níbẹ̀ mọ́. Fàlílátù ti gbé ọjà náà lọ fọ́mọ rẹ̀ omidan Ayisat pé kó bá òun tà á. Ọmọ rẹ̀ yìí mọ̀ pé ẹrù olè níyà òun gbé fóun, ó gbà á lọ́wọ́ rẹ̀, ó sì tà á dànù lówó pọ́ọ́kú fáwọn oníbàárà rẹ̀. Ọwọ́ padà tẹ àwọn méjèèjì tí wọ́n sì jẹ́wọ́ pé lóòótọ́ làwọn hu ìwà pálapàla náà. Olùpẹ̀jọ́ rọ adájọ́ pé kó ṣàmúlò abala ẹsẹ̀ òfin tó lòdì sí ohun tí wọ́n ṣe yìí láti ṣe ìdájọ́ fáwọn afurasí ọ̀daràn náà. Àwọn olùjẹ́jọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣíjú àánú wo àwọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ gbóṣùbà ńlá fáwọn agbèfọ́ba pẹ̀lú bí wọ́n ṣe ṣiṣẹ́ takuntakun lórí ẹjọ́ ọ̀hún. Nínú ìdájọ́ rẹ̀, ó jù wọ́n sí ẹ̀wọ̀n oṣù 6 tàbí kí wọ́n sanwó ìtanràn ẹgbẹ̀rún 5 náírà. Bákan náà ló ní káwọn afurasí ọ̀daràn náà sanwó ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ẹnì kọ̀ọ̀kan fún oníṣòwò tí wọ́n já lólè náà kó tóó di pé wọ́n máa sanwó ìtanràn fóhun tí wọ́n ṣe. Tolúwalékè Alli ló kàròyìn ọ̀hún sétíìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.